الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àyìn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó sàmà bá Ànábì àtògbà àwọn ará lè rẹ̀ àtògbà àwọn sàábé lápapọ̀ láì dá ẹni kan sí nínú wọn. Àkọlé kútúbà wa tẹ̀ní ní èdè abínibí ní ti Yorùbá, òun náà nípa hadith Ànábì Muhammadu sallallahu alaihi wasallam tí Abdullahi ibn Abbas tó gbà wá, tí Ànábì ti ń sọ ń bẹ̀yẹn pé ihfazillaha yahfazak. Ìwọ ṣọ́ àwọn ìwọ Ọlọ́run, ṣọ́ra rẹ kúrò níbi láti dẹ́ṣẹ̀, láti ṣẹ̀ sọ́lọ́run, láti fa ọgbà Ọlọ́run ọba ya, láti ṣe nǹkan tí Ọlọ́run ọba ní kó má ṣe, láti má gbọ́nrùgbọ́nrí sí Ọlọ́run. Láti bẹ̀ẹ́ náà, Ọlọ́run ọba wa ṣọ́ ìwọ náà. Ká dó àyídẹ̀ fọwọ́ síbi tí Ọlọ́run bá fẹ́ kí ọwọ́ wa kó gbé. Fún di eléyìí, Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, àbí ká tó sọ̀rọ̀ àdìsí, àyà Kùránì náà wà tó sọ fún wa pé Ọlọ́run bá ń ròyìn àwọn ẹni náà pé walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Àwọn tó ẹgbẹ́ máa ń ṣọ́ àmánà wọn, tẹ́lẹ̀ máa ń ṣọ́, that is, tán bá sàlkáwà ní, tán bá ṣe agreement, tán bá fi nǹkan kan tì síbì kan, ẹ rí i pé wọ́n ṣọ́ àmánà náà, wọ́n dẹ̀ mú àlkáwà ní náà ṣẹ, wọ́n dẹ̀ máa ń, Ọlọ́run ni wọ́n máa ń ṣọ́ ra'un, that is, wọ́n máa monitor rẹ̀. Ọlọ́run ní àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá jẹ́rìí gbé nǹkan táwọn máa ṣe ni, àwọn ò ní ṣe nǹkan báyìí, ẹ dẹ̀ rí pé wọ́n dẹ̀ mú ìjẹ́rìí náà, wọ́n dẹ̀ mú, wọ́n mú ṣẹ, wọn ò ní change ohun. Ọlọ́run bá ní àwọn wọ̀nyí tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, àná làwọn tó yẹ pé wọ́n jèrè látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bá ní àwọn wọ̀nyí, àná làwọn tó yẹ pé wọ́n wà nínú àlìjánà, ilé ìkẹ́, ilé ìdẹ̀ra níjọ́ gbé alkiyama. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó gbé Abdullahi ibn Abbas, Abdullahi ibn Abbas ló gba àdìsí wa. Ọlọ́run Ànábì gbé òun sí ẹ̀yìn ẹṣin rẹ̀. Ànábì fẹ́ràn rẹ̀ gan, ọmọ ékeré ni. Gbà tó wà ní ékeré, Ànábì gbé ọwọ́ lọ lórí. Ànábì sọ pé Allahumma faqihu fi din wa allimhu ta'wil. Pé wọ́n Ọlọ́run, Abdullahi ibn Abbas yìí, mọ́sà jẹ́ kó gbọ́ ẹ̀sìn yé, mọ́sà fún ní ìmọ̀ fíkíù, ìtàn àgbàlagbà àbá máa ń pè ní ìmọ̀ fùrúà, òun náà ní Islamic jurisprudence nínú òyìnbó. Wa allimhu ta'wil, wọ́n lọ́wọ́ bá wá fi ọ̀rọ̀ yé bí ó ṣe máa tún nǹkan, bí ó ṣe máa ṣàlàyé nǹkan ládàá sàlẹ́sà, bí ó ṣe máa ṣàlàyé tafsir Quran fáwọn èèyàn. Wọ́n lọ́wọ́ bá mọ́sà fún Abdullahi ibn Abbas ní àwọn ẹ̀bùn wọ̀nyí àti ìmọ̀ wọ̀nyí. Gbàtà Abdullahi ibn Abbas láti jọ́ ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní tú Kùránì. Ó dẹ̀ pa ọmọ Kùránì tú ju àwọn àgbàlagbà sàábé gan lọ. Ó tó wá padà di àáfà gbogbo àwọn sàábé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó wà lẹ́yìn Ànábì, ọlá ńlá ni kí Ànábì kó gbé yàn sẹ́yìn. Wọ́n náà nísìnyí wọ́n sọ pé wà á ti president wa nísìnyí ẹjọ́ wà nú mọ́tò kan náà, abẹ́yẹjọ́ kó níbi kan náà ẹjọ́ ń sọ̀rọ̀, báwo ni inú ẹsẹ̀ fẹ́ dùn tó? Ká tó sọ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wọn sọ pé èrè ọmọ kékeré yìí, èrè ọmọ mi yìí, Abdullahi ibn Abbas, mo fẹ́ kọ́ ní àwọn ẹ̀kọ́ kan, mo fẹ́ fi àwọn gbólóhùn kọ̀ọ̀kan mẹ́ tó yẹ pé mo dẹ̀ fẹ́ kọ́ hàn gbólóhùn náà sórí, nítorí yóò wúlò fún ọ púpọ̀ jù. Gbólóhùn alákọ̀ọ́kọ́, ó ní Abdullahi ibn Abbas, ihfazillah, ìwọ ṣọ́ ìwọ Ọlọ́run. Gbogbo àwọn kan tọ́lọ́run bá ní kó má ṣe, wọn kan tọ́lọ́run bá ìwọ Ọlọ́run náà nìkan tọ́lọ́run bá ní haram ni. And then ìwọ Ọlọ́run bá kẹ́rẹ́ àwọn tọ́lọ́run bá sọ pé halal ni, wọ́n má sọ di haram. Nǹkan tó bá dẹ̀ sọ pé haram ni, kí wọ́n má sọ di halal. Ó ní Ọlọ́run ọba yahfazik, Ọlọ́run ọba sọ wọn náà. Ó tó wá repeat ẹlẹ́ẹ̀kan náà nígbà ihfazillah, àní rẹ̀ Abdullahi ibn Abbas, sọ ìwọ Ọlọ́run, má fa ọgbà Ọlọ́run ọba ya, nítorí pé kí ni tajidu tujahak, ìwọ máa rí Ọlọ́run ọba tí ó máa wà fún ọ ní gbogbo ìgbà. Tó bá ní pírọ́lẹ̀mù kan, Ọlọ́run ọba tí ó ti dóde already, Ọlọ́run ọba yọ kó ń bẹ̀. Tí kankan bá ń dọ́là mú, Ọlọ́run ọba ó dóde ọlẹ́ni tí ó ṣàánú rẹ̀. Tí kankan bá ń bọ̀ ọ́nú jẹ́, Ọlọ́run ọba wà pọ̀ rẹ̀ lẹ́ni tí ó dùn ọ́nú. Tó bá dẹ̀ wà nù wàhálà àti fìtínà, Ọlọ́run ọba yọ gbọ́ lẹ̀, yọ dẹ̀ yọ kúrò níbẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ pé iza sa'alta, èrè Abdullahi ibn Abbas, tó bá fẹ́ tọrọ nǹkan, ó ní iza sa'alta, tó bá fẹ́ tọrọ nǹkan kan, fas'alillah, má tọrọ lọ́dọ̀ anybody, ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ ní kó ti tọrọ. Àwọn àdìsí agbóhùn kọ̀ọ̀kan yìí ó ní ìtumọ̀ tó pọ̀.
Bẹ̀tà yóò nígbà wa ìdọ̀gbó ní time ipe bá fẹ́ mọ́tọrọ mọ́sọ̀rọ̀ ọdẹ mọ́sọ̀ ààrẹ dẹnìkan tó yẹ pé yóò wá sọ àwọn èèyàn ẹlẹgbẹ́ rẹ̀ di Ọlọ́run ọba rẹ̀, tó yẹ pé kò tó ni, ó nídìí owó ni, ó nídìí aṣọ ni, ó nídìí kíníkan ni, yóò máa tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Ànábì kọ́ Abdullahi ibn Abbas ìjọ tí ń kọ́ ní ẹ̀kọ́ yìí, Abdullahi ibn Abbas wà lọ́mọ ọdún 12. Sọ́dọ̀ àtàwọn náà, ẹ jẹ́ ká kọ́ àmọ́ wa náà kí boldness yẹn wà nù ọkàn láti sí pé iza sa'alta, tó bá fẹ́ béèrè nǹkan kan, tó bá nídìí nǹkan kan, fas'alillah, Ọlọ́run bá ní kó bí. Wa iza sta'anta fasta'in billah. Èyí tó tún jọba kan náà, nígbà tí wọ́n bá nídìí ìrànlọ́wọ́, má ṣe wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ ẹnìkan kan yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba. Bọ́tẹ̀ pọ́n àfà wọ́n ṣe àlàyé ilé dáadáa ipò àwọn kankan bẹ pé àwọn ìrànlọ́wọ́ kan bẹ, kò sẹ́ni ẹ̀kan tó lè ṣe àfọlọ́run ọba. Àwọn kankan dẹ̀ ń bẹ tó pé wà lọ́wọ́ ọmọ èèyàn náà, eléyà kò sí ẹ̀kan tó bá níbẹ̀. Bẹ̀tẹ̀ àwọn kan tó wà lọ́wọ́ Ọlọ́run ọba gan fún rẹ̀ tó yẹ pé ní kìí sí àfọlọ́run, gẹ́gẹ́ bí ẹ fẹ́ kójú ọ̀rọ̀ nísìn, ọwọ́ lọ bí ẹnìkan pé òun ni kọ́ rọ̀jò fún yín. Bẹ̀tẹ̀ lágbèjẹ́ ní ẹ̀ nídìí iṣẹ́, bó ti pọ́n àwọn afá mi gẹ̀ fẹ́ ṣe léyàn, ó nídìí iṣẹ́ ni, ó nídìí kíní kan ni, connection kan ní wá ni, kó wá fẹ́ lo èèyàn, ẹlòmíràn sọ pé òun ní bí ẹ̀dọ́ Ọlọ́run bá kan. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn afá sọ pé léyàn ọwà ó jẹ́ nǹkan tá a lè ṣe nínú Islam. Wa iza sta'anta fasta'in billah. Kádẹ̀ mọ́gbà gbé jojúmọ́ la máa ka Suratul Fatiha, tá a máa ń repeat rẹ̀ pé à ń ṣe ìlérí níwájú Ọlọ́run ọba wípé tàbá fẹ́ wà ràn lọ́wọ́, a ní sẹ́ni ẹ̀kan yàtọ̀ sí Ọlọ́run ọba, a dẹ̀ ní wà ràn lọ́wọ́ sọ́dọ̀ ẹnìkan tí ó bá sọ́dọ̀ ọ̀dọ̀ ìwọ Ọlọ́run ọba. Ànábì tó á tẹ̀síwájú sallallahu alaihi wasallam, ó ní wa'lam anna al-ummata, èrè Abdullahi mara lọ màmá dájú pé tí gbogbo àwọn bá kóra wọn jọ, gbogbo àwọn tó wà láyé pátápátá, ala yanfa'uka bi shay, ipò àwọn fẹ́ kọ́ àchífù kankan ni, àwọn fẹ́ kó o sóríire ni, àwọn fẹ́ gbé ọ dépò kan ni, àwọn fẹ́ kó orí ṣe ni, àwọn fẹ́ kó o lé nǹkan kan bá ni. Allahu Akbar. Ànábì sallallahu alaihi wasallam ni ó lé nǹkan yẹn bá, àyàfi tọ́lọ́run bá ti kọ́ sínú kádà rẹ̀ pé nǹkan yẹn ó lè bá láyé rẹ̀ lókù. Ìdí náà ní ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan, àfáà kan àwọn béèrè pé ọ̀ọ́tí ẹ̀ bọ́lọ̀ béèrè nǹkan lórí ẹni bọ̀dí ọbọ̀lọ̀ pé nìkan kan Ọlọ́run náà nìkan mọ bá sọ. Ó fi ẹ̀ pé ẹni tí wọ́n lọ bá yẹn tó bá ṣe nǹkan yẹn gan, Ọlọ́run bá ti kọ́ ni pé yóò ṣe náà ni. Ànábì ní lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak, wọn ò lè ṣe ọlọ́nfààní pẹ̀lú nǹkan kan àyàfi nǹkan tí Ọlọ́run ọba tí Ọlọ́run ti parí tó ti kọ́ kalẹ̀ fún ọ, tó wà nù ya tíra, tó dẹ̀ wà nù kádà rẹ̀ pé inú nǹkan tó lè bá tó dẹ̀ achieve nínú sẹ̀mí ayé rẹ̀ ni. Ànábì tó tẹ̀síwájú sallallahu alaihi wasallam, ó ní wa'lam, kọ́ọ̀dẹ̀ lọ́mọ wà ní sàmọ́ wà lan yadurruka bi shay, tí wọ́n bá lọ kóra jọ gbọ́n tó wà láyé pátápátá, ẹ mọ̀kátà bí n sọ ìbáyìí ni population gbogbo ayé lè ní nǹkan bá bí 7 point something billion ni, tí ó gbọ́n yẹn wá kóra jọ pé àwọn fẹ́ kó sílẹ̀ mọ́lẹ̀ ni, àwọn fẹ́ pọ́ ni, àwọn fẹ́ ṣe oníjàmbá ni, àwọn fẹ́ ṣe oníṣùtá ni. Allahu Akbar. Ànábì ní lam yadurruka bi shay, wọn ò lè ṣe illa bi shay'in qad kataba Allahu alayhi, wọn ò lè fi nǹkan kan sí ọ àyàfi nǹkan tí Ọlọ́run ọba lè kí ọlá tó ti kọ pé yóò ṣẹlẹ̀ sọ nínú láìfù rẹ̀. Adẹ̀ láwọn ẹ̀rí tó pọ̀ níbi eléyìí, adẹ̀ ní àwọn ìtàn tó pọ̀. Àwọn ọmọ ìyá Ànábì Yusuf, àwọn 12 ni wọn, àwọn 10 nu wọn ní plan pa àwọn fẹ́ pa, ǹjẹ́ wọ́n rí pa? Àgbà tó padà débi ipò tọ́lọ́run bá ní òde tí ẹni àkó débẹ̀ rínú wọn. Nǹkan tá Ànábì sọ fún Abdullahi ibn Abbas ni wọ́n ní rufi'atil aqlam wa jaffati suhuf, Ọlọ́run ti kọ́ pẹ̀lú gègé rẹ̀, ọ̀rẹ́ ti rẹ́sẹ̀ sókè pé òun ò sin ẹ̀kan lórí ẹ̀ mọ́, pé òun ti parí rẹ̀. Wa jaffati suhuf, nǹkan tọ́lọ́run bá dẹ̀ kàn ẹ̀ náà ó ti parí ẹ̀, ó stamp ẹ̀ ìgbà tó kọ́ tán. Gẹ́gẹ́ bá náà ṣe máa ń stamp tá jẹun tẹ̀ mọ́ àwọn kan tá à ń ṣe lẹ́yìn tá à ń kọ́lé ní gẹ́gẹ́ bí agreement, Ọlọ́run bá náà lóun jẹun, òun jẹun tán mọ́, kò dẹ̀ sẹ́ni ẹ̀ka tó fẹ́ yí. Allahu Akbar. Àwọn ilé ìlọ kí mùmínì kó máa wà ní ọkàn wa ní gbogbo à, kó dẹ̀ máa jẹun ní ọpọlọ wa ní gbogbo à, kó máa lọ kó máa bọ̀ ní ọlọ́ba tá a fi jẹ́ mùmínì tó yẹ pé ó strong, tá a fi jẹ́ mùmínì tó yẹ pé ó ní agbára, á dẹ̀ jẹ́ mùmínì tó yẹ pé ó ń páyọ̀ Ọlọ́run ọba, yóò dẹ̀ jẹ́ nìkan tí ó lè fẹ̀sìn rẹ̀ ṣe fáàrí ní gbogbo ibi tó bá lọ àti gbogbo ibi tó bá wà. Àdẹ́ni parí kútùbẹ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. A rí pé election ti súnmọ́ dáadáa báyìí. Election yẹn gbogbo wa náà ni civic right ẹnì kọ̀ọ̀kan wa ni. O ní right láti choose ẹ̀ tó bá wọ̀ àṣẹ olórí rẹ̀. O tó wá ní right yẹn tán inú Islam tó wá fẹ́ choose olórí, ìwọ wò pé tó wá pé èèyàn ọ̀rọ̀ àpẹgbẹ́ tó wà Nàìjíríà lè bí 92 ni wọ́n ti pọ̀ jù gan. Abálẹ̀ ọkà bí méjì tí wọ́n bá wúlò tí wọ́n sàǹfààní kò wá bẹ́ẹ̀ ta gan. Kí ni ìtumọ̀ ògbélé yẹn? Inú ogun àwọn ẹgbẹ́ yẹn ká pé candidate tó wà ń lẹ̀ 92 ní àbí 91 ni wọ́n. Wọ́n bọ̀ lọ ṣiṣẹ́ lórí wọn gbọ́ tó ní voters card dání, ọ̀rọ̀ ṣẹ̀rí àmọ́ ń sọ yẹn. Ọ wò pé talent tó dáa jù ní gbogbo wọn, talent tí ó dáa jù tẹ́pọ̀ lè ṣe jù, Tó ní experience jù, tó dẹ̀ ní money jù, tó dẹ̀ ń páyà Ọlọ́run Ọba jù, ta ni wọ́n dẹ̀ wò pé ẹni yìí òun ló wà ń bẹ̀ tí ó dẹ̀ rí ṣe, tí ó dẹ̀ gbé Nàìjíríà lọ sí level mi fẹ́ pé kọ́mọ́dà pa ń campaign fún wọn tó bá sínú rárá bó ṣe lẹ́wù kọ́ mọ́. Eléyìí iná ni wọ́n mùsùlùmí òdodo ni wàá wò, torí mùsùlùmí lọ jẹ́ káyés fatin, ẹni tó rẹ̀ pé dára, tó dẹ̀ smart, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Kódà ẹni yẹn kò bá máa jẹran rẹ, ẹ bá máa tán níbi ẹ̀kan, kò bá máa rí ẹ̀kan lọ́dọ̀ rẹ̀, tí ó sáà ti mọ̀ pé òun ni ó lè ṣe, nítorí pé bò tá ń dìyàn, Ọlọ́run bó tu bí ọ́ níjọ́ mẹ́rin kí a mọ̀, ká má gbàgbé bá, ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid. Gbogbo nǹkan tá à ń ṣe pátá, ọ̀tẹ̀ nǹkan ni, thumbprint ni, ọjẹ́rìí sí nǹkan ni, ọ̀sáyìn sí nǹkan ni, àbí kọ́nà bó bí á ń jọ mẹ́rin kí a mọ̀. Gbèsè ẹni tí wọ́n dìbò fún yín, ṣé òun ni? Ṣé òun ló lè ṣe? Àbí nítorí ńgbà tí dollars dé ọwọ́ rẹ̀, àbí wọ́n fún ọ lówó, àbí orí pé wọ́n achieve nǹkan kan níbẹ̀? Ọlọ́run bó bẹ ẹnìkọ̀ọ̀kan wa. Ká dẹ̀ gbìyànjú ká má dá wàhálà lẹ̀. Ìbò yẹn sọ̀rọ̀ ká jà àbí ká ṣe yẹn kan, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni, ọ̀rọ̀ ìmọ̀ ni, ọ̀rọ̀ ọpọlọ ni, right ni, hurriya ni, free, ọ̀nkàkọ́ rẹ̀ ní freedom kó choose ẹni tó bá ọ̀dẹ bọ́lọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀kan jà, o ò lè force ẹnìkan pé lágbájá wọn fẹ́ kọ́ tẹ̀lé. Òǹkàlùkù ní right rẹ̀. Kí Ọlọ́run Ọba kó ìbò tó ń bọ̀ yìí, kọ́lọ́run má ṣe ní sáàbí tí ìlú yìí tí ó fi dàrú, kọ́dẹ̀ má ṣe ní sáàbí tí Ọlọ́run Ọba tí ó fi bínú sí orílẹ̀-èdè yìí, kọ́dẹ̀ má ṣe ní sáàbí tí Nàìjíríà ó fi túká pátápátá, kọ́lọ́run bó ṣe ní sábàbí tó yẹ pé ìlú yóò tún fi dáa sí, á dẹ̀ gbádùn níbẹ̀, á dẹ̀ lo ìsẹ̀mí àlàáfíà àti ìrọ̀rùn. Kọ́lọ́run bọ́ dẹ̀ fún wa ní olórí gidi. Mùsùlùmí, èèyàn máa ń darí ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ Ọlọ́run Ọba ni. Èèyàn ní máa sọ pé àfi lágbájá, Ọlọ́run ò fẹ́ báyà. Ọlọ́run Ọba ni wàá sọ fún. Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lú àdìsí tá a dẹ̀ sọ yìí náà bákan náà, gbogbo ará Nàìjíríà ká kójọ, ká sọ pé lágbájá là ń fẹ́, ká máa dárúkọ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run Ọba jẹun tẹ̀yán mọ́, kò ní wọlé. Tẹ́bàdẹ̀ lẹ́ẹ̀fẹ́ nìkan, tẹ́gbọ́n náà lọ́ba wà ń bẹ̀ ni, Ọlọ́run bá mọ̀ bí ó ṣe tètò rẹ̀, kí Ọlọ́run bá kó fi á ṣe kòńgẹ́. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. Mun gode ma Allah subhanahu wa ta'ala wanda ya kamata ya masa godiya, kuma haka ne muna ya salati zuwa ga Annabi Muhammad, tsira da aminci Allah su tabbata gare shi. Insha Allah, khutba mu shine akan hadisi na manzo Allah sallallahu alaihi wasallam. Manzo Allah sallallahu ya ce, "Ihfazillah yahfazuk." Ya gaya ma Abdullahi ibn Abbas, wannan babban malami. Ai Abdullahi ibn Abbas irin su ana cewa ganiyu ani tarif. Bai kamata ma na yi ma al'umma introduction na irin Abdullahi ibn Abbas, don suna da popularity, akwai shuhura sosai, kowa da kowa an san Abdullahi ibn Abbas. Wata rana manzo sallallahu ya gaya ma Abdullahi ibn Abbas, ya ce, "Ya gulam, ke yaro." An ce wannan rana ai Abdullahi ibn Abbas yana da shekaru guda 12. Sai manzo ya ce kamar, "Ya gulam, ke yaro, inni u'allimuka kalimat, ina so in koya maka kalmomi." Ya ce na farko shine ihfazillah, ka kiyaye kanka. Abubuwan da Allah subhanahu wa ta'ala ya ce haram ne, kar ka je ka sa hannunka ko ka sa kafanka. Saboda menene? Yahfazka Allah. Allah subhanahu wa ta'ala zai maka kare duk abin da kana bukata wajen Allah subhanahu wa ta'ala zai maka. Don kai ma ka kiyaye kanka, ai inda ka ce ga haram, ai kai ba zaka nisanci, ba zaka abin da ana kira haram. Sai manzo sallallahu ya ce kuma ihfazillah, ka kiyaye kanka akan irin al'amuran na Allah subhanahu wa ta'ala. Abin da Allah subhanahu wa ta'ala ya ce haram ne, kar ka kai wuri, kuma kar ka sa hannunka ko kafanka. Allah subhanahu wa ta'ala tajidu tujahak, kowane lokaci ka samu Allah subhanahu wa ta'ala yana nan tare da ke. Idan kana da wani problem ne, Allah zai taimake ka. Kana buƙata arziki a wajen Allah ne, Allah subhanahu wa ta'ala zai baka. Kana so Allah ya baka protection ne, Allah subhanahu wa ta'ala zai maka. Sai manzon sallallahu alaihi wasallam ya ce, "Wa iza sa'alta," ke Abdullahi ibn Abbas, idan kana buƙata wani abu, kana so ka yi tambaya, kar ka tambayi kowa, sai ka tambayi Allah subhanahu wa ta'ala. Dama shi ne ya alkai ka yi duk abun da, wallahi babu wani buƙata naka da zai gagara Allah subhanahu wa ta'ala. Na'am, Allah ya ce, "La yu'jizuhu shay'un fil ardi wala fis sama." Babu wani bukatan da zai gagara Allah. Komi da komi da kana buƙata, gaya ma Allah subhanahu wa ta'ala. Kuma da kana buƙata wani abu a wajen Allah, kar ka tambaye shi abu, ka ce, "To Allah, da ka bani ko kadan ma ya ishe ni." Ai, wannan is wrong, bai yi ba. Komi da komi ba abun da ya fi ƙarfi Allah subhanahu wa ta'ala. Wa iza sta'anta, kuma da kana nema taimako, kar ka nema taimako a wajen wani ba wajen Allah subhanahu wa ta'ala ba. Kuma kowane rana muna karanta suratul Fatiha, muna cewa, "Iyyaka na'budu wa iyyaka nasta'in."
A ke Allah ba za mu bauta ma wani sai ke Allah subhanahu wa ta'ala. Kuma haka ne ba za mu nema taimako a wajen wani saboda a wajen ka Allah subhanahu wa ta'ala. Saboda shi ne malami suna cewa akwai abubuwan da zaka iya ka nema a waje ɗan'uwanka. Bi ma'ana inda yana da ƙarfi abu, kamar kana buƙata aiki, kana da qualification, amma baka san kowa ba, zaka iya ka bashi CV naka ka ce ya taimake ka. Ko kana buƙata, kana so soft loan ne, zaka iya ka yi wannan. Ko ka san wani kana buƙata wani abu ne kuma ka san ke baka da connection, ai zaka iya ka kira wani wanda da ya yi masa magana za ya baka abu ne kana buƙata. Amma ka tambayi mutum irinka, kamar ana buƙata ruwa na adere, ka ce baka ruwa, ai wannan ya fi ƙarfin shi. Ya ce, "Fa iza sta'anta fasta'in billah." Kuma ka gane ke Abdullahi ibn Abbas, idan mutane duniya gaba ɗaya, yau muna da population wanda ya wuce 7 billion ma. Bi ma'ana, idan kana buƙata, idan su duka sun taro, sun ce kamar suna so su sa ka, ka samu wani achievement, a taimake ka, ka samu wani matsayi ko a kai ka wani matsayi, Allah, manzon sallallahu ya ce ba za su iya su yi, sai Allah subhanahu wa ta'ala ya riga ya rubuta maka. Kuma kare ne za su yi taro, an ce kamar za a maka sharri, kuma kana cikin wani matsayi ne, ana so a cire ka, kuma ana za a yi maka zalunci. Manzon Allah ya ce kamar ba za su iya su yi ba, in ba wai sai Allah subhanahu wa ta'ala ya riga ya rubuta ga wannan abu zai faru ranar kaza kuma a lokacin kaza, kuma dole ne zai faru. Amma da Allah bai rubuta ba, wallahi ba zai yi ba. Kuma abin da zai sa wannan maudu'i ya zama to clear muna sosai shine a duba kissa na Annabi Yusuf alaihi salatu wassalam. Shi kadai ne ba, youngest one, sun fi shi kamar 11 ma, 10 su sun fi Annabi Yusuf alaihi salam. Kuma ana so a kashe Annabi Yusuf, amma ba su iya ba. Sai daga baya Annabi Yusuf ya zama to ogansu ma, ya samu matsayi, an sa shi as a minister of finance. Kuma a kai haka kuma shi annabi ne kuma manzon Allah sallallahu alaihi wasallam wanda ya fi komi da komi. Saboda shi ne rufi'atil aqlamu, Allah ya riga ya rubuta maka, kai kana da kaddaranka, ni ma ina da nawa, ya riga ya rubuta. Wa jaffati suhuf, kuma takardan da Allah subhanahu wa ta'ala ya yi amfani da ba irin namu ba ne, ai ya riga kuma nashi bai canjawa, in ba wai ka yawanta da addu'a da sadaka. Kuma ba wanda ya isa ya kai wuri ya je canja, a'a, ba zai yi ba. Wa rufi'atil aqlam, kuma an riga an daga alkalamin da an ka yi amfani da shi, kuma abu da Allah subhanahu wa ta'ala ya rubuta ya riga ya bushe. Kuma a ƙarshe da muka lura za mu ga kamar election yana yi approaching, ya kusa sosai. Muna da 2 weeks yanzu da kwanaki ko, insha Allah. Ai wannan election ba za mu yi dogo magana, mun riga mun yi hutuba wanda ya fi biyar ma. Yanzu abin da ana zuwa wajenmu, mu duka Allah subhanahu wa ta'ala ya ba mu hankali, kuma duk abin da ka yi, Allah subhanahu wa ta'ala zai maka tambaya ran tashi alkiyama. Ai ka ɓoye PVC naka, kuma ranar da ka je wajen da za ka yi election, ba za ka yi fada da wani, babu argument. Ya kamata mu yi amfani da maturity, wallahi. Babu argument, babu komai. Ai ka je wurin ka bar gidanka saboda ka je ka zabe wani. Kuma da za ka zabe, ai muna da parties 91, 91 ba. Kai za ka duba duk candidates gaba ɗaya, wane ne kai ka ga kamar ya cancanta a ce kamar shi da ya zamanto shugaban kasa? Ko yarenka ne, ko ba yarenka ne, ko zai baka wani abu ne, ko ba zai baka ba. Amma ka san kamar yana da halayya, bi ma'ana qualification, mun riga mun yi bayani a kai, zai iya kai mu wani level da ba, ka gane ko, ai za ka iya ka yi mashi zabe. Amma da ba ka yi ba, ka je wurin kawai saboda waɗansu suna raba 500 naira. Aba, subhanallah, kai mai bara ne? Ai bai yi ba, bai dace ba. Ya kamata kafin ka bar gidanka ka yi tunani. Ai kai dan Najeriya ne, ka san su kuma ka san abin da za su iya su yi. Ba wai da ka je wurin sai wani zai kira ka ce kamar masha Allah, muna da dan wani kuɗi a cikin wani Ghana must go. Don da ka yi wannan, Allah zai maka tambaya ran tashi alkiyama. Kuma duk voting da muka yi, wanda ni na yi da ke da ke kama ka yi, Allah subhanahu wa ta'ala zai maka tambaya a ran tashi alkiyama. Ka yi voting ma right person ne ko wrong person ne, ko ka yi ne saboda abokinka ya yi? Ai bai dace ba. Saboda shi ne muna roƙon Allah subhanahu wa ta'ala ya sa mu dace. Hamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Insha Allah, after.
الحمد لله. الحمد لله، بك تفرد المتفردون في الخلوات، ولعظمتك سبحت الحيتان في البحار الزاخرات، ولجلال قدسك استوت الأمواج المتلاطمات. أنت الذي سجد لك سواد الليل وضوء النهار والفلك دوار والبحر زخار والقمر نوار، وكل شيء عندك بمقدار يا رب. والصلاة والسلام على من أنذر وبشر، خطب فحص، اؤتمن فوفى وأوفى، نبينا محمد صلى الله عليه وسلم. وبعد، فيا أيها المسلمون، أوصيكم ونفسي بتقوى الله عز وجل، فاتقوا الله العزيز الجبار القهار، وأخلصوا له العبادة. يقول الله تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة. إخوة الأفاضل الأكارم الأماجد، سوف نتطرق اليوم على هذا المنبر الشريف حول قوله صلى الله عليه وسلم: احفظ الله يحفظك. إخوة الكرام، فلما كان مما يتمناه العبد المؤمن أن يكون دائما على رعاية الله وحفظه حتى يتحقق له مصالح الدارين، كان من الواجب واللازم عليه أن يراعي لخالقه الحقوق ويحافظ له الأوامر، ويكون عند أمره واقفا وعند عهده راعيا. قال تعالى: والذين هم لأماناتهم وعهدهم راعون، والذين هم بشهاداتهم قائمون، والذين هم على صلاتهم يحافظون، أولئك في جنات مكرمون. روى عبد الله بن عباس رضي الله عنهما قال: كنت خلف النبي صلى الله عليه وسلم يوما فقال: يا غلام، إني أعلمك كلمات، احفظ الله يحفظك، احفظ الله تجده تجاهك، إذا سألت فاسأل الله، وإذا استعنت فاستعن بالله، واعلم أن الأمة لو اجتمعت على أن ينفعوك بشيء لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك، قد كتبه الله لك. وإن اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك. رفعت الأقلام وجفت الصحف. رواه الترمذي وقال: حديث حسن صحيح. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم فاستغفروه من كل ذنب إنه كان غفارا ودودا رحيما. الحمد لله وكفى، والصلاة والسلام على محمد المصطفى وعلى آله ومن سار على نهجه واقتفى. معاشر المؤمنين، أوصيكم ونفسي مرة ثانية بتقوى الله ومراقبته وخوفه في الانتخابات القادمة، وليس بيننا وبين إلا أسبوعين وعدة أيام. اتقوا الله ربكم عند الاختبار والانتخاب، وعليكم بالأصل والأفضل، وأن لا تفضلوا الأصل على الأصل لأجل الغرض والنفع الدنيوي العاجل الفاني. وعلى الشعب النيجيري المعاونة مع مركز الانتخابات آينك الدولي حتى نصل إلى النتيجة المرجوة المطلوبة. والانتخابات عبارة عن الاختيار والأصوات، وليست عن الخصومات والتفرقات والتقتيلات. فالله أسأل أن يحفظ هذه البلاد والعباد من الخصومات والنزغات والغوغاءات. وأخيرا، وعلى إخوة المسلمين أن يحاولوا ويجتهدوا على حصول بطاقة PVC لتؤهلهم عن المشاركة في الانتخابات القادمة. وفقنا الله جميعا. All praises and adorations are due to Allah subhanahu wa ta'ala, the Lord of universe. We thank Allah subhanahu wa ta'ala. May peace and benediction of Allah subhanahu wa ta'ala be upon Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Dear brothers and sisters in Islam, fear Allah subhanahu wa ta'ala, and don't forget that you have been commanded by Allah subhanahu wa ta'ala in the glorious Quran, وَمَا أُمِرُوا إِلَّا لِيَعْبُدُوا اللَّهَ. Allah did not request anything from you, and He does not want anything from you except ibadah. And He created you purposely to serve Him Almighty. Mukhlisina, and with ikhlas, sincerity. You must serve Allah subhanahu wa ta'ala with sincerity. May Allah subhanahu wa ta'ala be with every one of you. Our topic today is all about one of the sayings of Prophet Muhammad sallallahu alaihi wasallam. When he and Abdullah ibn Abbas radiallahu ta'ala anhuma, and we all know Abdullah ibn Abbas because he's Gani and Tarif. He doesn't even need anybody to even introduce him because he has contributed a lot for this religion. He was moving out on his own donkey or horse or camel, Prophet Muhammad and Abdullah ibn Abbas. And Prophet Muhammad told Abdullah ibn Abbas, Ya Gulam, he said, oh my boy, or this boy. Because Abdullah ibn Abbas then, he was at age of 12. And he called him Gulam. Gulam simply means in Arabic, that is walad, boy. He said, U'allimuka kalimat, I'm going to teach you some words of wisdom. I want you to capture them and I want you to keep them. Don't joke with them. He said, Ihfazillah, Ihfazillah, yahfazik. You have to monitor Allah's hudud, Allah's boundaries. That is all what Allah subhanahu wa ta'ala made as forbidden and haram. Don't even near them at all. Be careful. You want to utter a word or you want to do anything, you want to take any action, you must look firstly, am I permitted to do, am I allowed to do this thing, or is wrong for me to do it? Is it halal or haram? If you can be able to do that one, yahfazak Allah, Allah will protect you. Another one, he said, Ihfazillah, tajidu tujahak. Monitor Allah subhanahu wa ta'ala instructions. Tajidu tujahak, you see Allah, so Allah will subhanahu wa ta'ala will be there for you always. The reason why today we lack istijaba, and sometimes we be calling Allah, we be praying to Allah subhanahu wa ta'ala, He will not listen to us because we commit a lot. We don't care about muharramat. We don't care about Allah subhanahu wa ta'ala. We don't fear Allah subhanahu wa ta'ala. We don't care about what we call muraqaba, monitoring ourselves before Allah subhanahu wa ta'ala. We don't care. That is the reason why Allah subhanahu wa ta'ala also is not there for us. He said, Ya Abdullah, Iza sa'alta, if you want to ask for anything, you want to make a request from anybody, don't request for anything from anybody except from Allah subhanahu wa ta'ala. Fas'alillah. Only Allah can solve your problem. Even your beloved wife, if she asks you today, she asks you tomorrow, one day you speak out that I don't have money, your wahala is too much. Even your beloved children. Talk less somebody, your friend or your brother in Islam, will even tell you that, well, what is wrong with you? Are you a beggar or corporate one? Go and look for money. That is Islam Allah. Ask Allah. Only Allah subhanahu wa ta'ala can grant your request. Nobody. Nobody. Wa istasta'anta. And if you need help, assistance, just ask Allah subhanahu wa ta'ala to assist you. And don't forget, every day we do promise Allah subhanahu wa ta'ala, pledge to Allah subhanahu wa ta'ala every day. That is, Iyyaka na'budu wa iyyaka nasta'in. We will never worship anybody except you, Allah, and we will never request for any help from anybody except from you, Allah Almighty. And Prophet Muhammad continue. He said, Ya Abdullah, لو اجتمع الناس لو أن الأمة اجتمعوا على أن ينفعوك بشيء. If all the people in this world, we have a population of 7 point something billion now. All of them gathered. They say they want to favor you. They want you to achieve something. They want to give you promotion. They want you to become president or minister or governor or ambassador. Or they want to turn you to a rich person. They can never. Except Allah subhanahu wa ta'ala must stamp it. Allah subhanahu wa ta'ala must endorse it. If you like, call them, do whatever you want to do. Use all type of power that you have. If Allah subhanahu wa ta'ala did not endorse it, it will not work. It will not work. When ijtama'u, if they gather themselves also, they want to harm you, they want to hurt you, they want to kill you, or they don't want you to succeed, they plot against you. They can never succeed except if Allah subhanahu wa ta'ala has written it and endorsed it in his own book, the mother of books, Ummul Kitab, that it will not work. Look at Nabi Yusuf alayhi salatu wasalam. He was one of the youngest among the children of Nabi Yaqub alayhi salam. They plotted against him. They wanted to kill him. They threw Nabi Yusuf into well. They did whatever they did, but they did not succeed. And Nabi Yusuf became later the Oga. He became the minister of finance.
And beside of that one, that one is worldly post. Allah subhanahu wa ta'ala chose Anabi Yusuf as a prophet and messenger of Allah subhanahu wa ta'ala. And Allah honored him by giving him a particular surah in the glorious Quran. Nobody can do anything for, nobody can stop you from your own progress or your blessing. If the thing did not click, it's not yet time. Forget. Just you have to be a strong Muslim. Bold. Don't fear anybody. Somebody said that some people are following. Follow you to where? Is it from your village or from place of or from where? You don't have iman. Just stand well. I'm not saying there is magic, there are many, many things, but if you believe in Allah subhanahu wa ta'ala, nobody can shake you. You're a strong person. Even shayateen, you'll be making them, you will scare them because you are more powerful than them. And lastly, Rufiat al-Aqlam, Allah subhanahu wa ta'ala has already written everything. Wajaffat soap, and what Allah subhanahu wa ta'ala wrote, let me tell you, it has already been dry. Nobody can change it, only dua. Too much of dua, sadakat, it can change your qadar. Allah may decide to change it. Yamhu Allah ma yasha wa yuthbit wa inda ummul kitab. Nobody can change it except Allah subhanahu wa ta'ala. And lastly, our election day is approaching. Now we have maybe 2 weeks and some days, inshallah. You as a mu'min, Allah subhanahu wa ta'ala will ask you about this election. Number one, keep your PVC very, very well. Don't sell it. Don't give it to criminals. Keep it, because your PVC is your power. You go there, you have freedom of choice to choose anybody that you want, but be careful. You have to choose, I said it in Arabic, Al-Aslah, the best among the candidates. We have about 91 parties in this country. If you can even have only two, and they will transform this country, is enough for us. We don't need too much of them. All is all about subhanallah. May Allah subhanahu wa ta'ala help us. Yes, you have to choose. You know all of them. You know their record. You know everything. You know the person that will move this country to. I'm not going to mention because we are not doing campaign here. I'm not politician rather, I'm telling you. But you know, you have to look at all of them. You don't even think whether they give you money or somebody not give you, or it's my tribe, it's not my tribe, or I know him, I don't know him, I like his personality, or I don't like him. Forget about that one. You just look, because Allah subhanahu wa ta'ala will ask you on the day of judgment. Ma yalfiz min qawlin illa ladayhi raqibun atid. Wa inna alaykum lahafidhin. Malaika will witness even that election, I'm telling you. They want to know if you want to be corrupt by choosing somebody because people are shouting the name, or people maybe they have given your friend, your wife, or your uncle, or your cousin money, or did he even reach you? From there, you say, let me just give it. It's not like that. Anything that you do, Allah subhanahu wa ta'ala will ask you on the day of judgment. They are recording everything. Malaika, they are there recording everything. We pray Allah subhanahu wa ta'ala to give us maybe a successful election, and at the same time we pray Allah subhanahu wa ta'ala to bless this country. It's not all about election, it's all about blessing of Allah subhanahu wa ta'ala. May Allah subhanahu wa ta'ala be with every one of us. May Allah bless every one of us. اللهم اجعل بلدنا نيجيريا آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان وسائر بلاد المسلمين. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجأة نقمتك وجميع سخطك. اللهم طهر أعمالنا من الرياء وقلوبنا من النفاق وألسنتنا من الكذب وأعيننا من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. اللهم جنبنا الفواحش ما ظهر منها وما بطن. اللهم جنبنا من الكذب والخيانة والظلم يا رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. وأقم الصلاة.